Ẹ kú dédé àkókò yìí gbogbo tẹ̀ tí láǹfààní láti máa wà ọdẹ ọdún bí bó lójú ọjọ́ lọ́dọ̀ tí ẹ mọ̀ pé tá a bá rí ohun tó máa ṣe yín láǹfààní, tá a bá mú wá, kò burú, kò léèwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lè mú kórílẹ̀-èdè Nàìjíríà gòkè àgbà, ọ̀pọ̀lọpọ̀ ohun tó lè mú kórílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú, tó lè rawọ́ ìwà bàjẹ́ bolẹ̀, tó lè mú kí ìwà bàjẹ́ ó dínkù láwùjọ wa, iná là ń gbéyẹ̀wò eléyìí tá à ń ṣàtìlẹ́yìn fún. Onírúurú àwọn àtúntò tá a mọ̀ sí reform lẹ́nu ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ti ṣe lẹ́nu ìgbà tó dépò. Torí bá ń yá atọ́kùn, ó yẹ kó rí ó máa yé eégún fúnra rẹ̀, nítorí pé bá a bá rí ìjọba tó bá ń ṣe ohun tó burú, àwa yìí náà là á kẹnu bọ̀ wọ́n lára, àwa yìí náà là á bẹnu àtẹ́lù wọ́n. Bàbá wa rí ìjọba eléyìí tó ń gbìyànjú láti ṣe nǹkan tó dáa, bá a bá kíru wọn, kò burú, kò léèwọ̀. Láìpẹ́ yìí, ìròyìn kan jáde nípa àjọ tó ń gbógun ti ṣòwò òlú kúmọkùmọ àti ìwà ọ̀daràn nílẹ̀ wa, eléyìí tá a mọ̀ sí EFCC. Àjọ EFCC yìí, ohun tá a gbọ́ ni pé wọ́n fi àtẹ̀jáde kan síta pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn fẹ́ máa rọ́wọ́ tó àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀daràn. Àwọn sì wá rí i pé àwọn ò lè dá ṣe, nítorí pé igi kò lè dágbó ṣe. Àwọn tán fẹ́ mú yìí, àwọn tí wọ́n rí i pé wọ́n hùwà bàjẹ́, àwọn tí wọ́n rí i pé wọ́n hùwà kò tọ́, àwọn tí wọ́n ń kówó olówó, tí wọ́n ń kówó òlú dà sápò, àárín àwọn èròyàn náà ló ń gbé. Ló fi jẹ́ pé wọ́n fi àtẹ̀jáde síta pé àwọn fẹ́ kí àwọn aráàlú, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ EFCC láti lè rọ́wọ́ tó àwọn tí wọ́n hùwà bàjẹ́, àwọn ọ̀daràn tí wọ́n kówó ìjọba sápò, yálà wọ́n ń bẹ lábẹ́ ìjọba àbí àwọn owó tí ò tọ́ sí wọn iná ni wọ́n mú tí wọ́n ń sọ di tara wọn. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ aráàlú ló jẹ́ kájọ EFCC wá fi síta pé lásìkò yìí o, ìdá 5 owó tí wọ́n bá lè gbà lọ́wọ́ ẹni tó jẹ́ pé ó kówó ló sápò, ẹni tó bá ṣàtọ́nà bí wọ́n ṣe rówó ẹ̀ gbà ni wọ́n fún ní ìdá 5 yìí, 5% nínú owó tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n hùwà àjẹbánu, àwọn olóṣèlú, àwọn tó ń bẹ nípò gómìnà àbí wọn ò sí ń bẹ̀ mọ́, àwọn tí wọ́n bẹ nípò alákòóso àbí wọn ò sí ń bẹ̀ mọ́, àwọn tí wọ́n bẹ nípò alámòójútó àbí wọn ò sí ń bẹ̀ mọ́, kó sípò náà lábẹ́ ìjọba, tó bá ti jẹ́ pé ohun tó jẹ́ ẹ̀tọ́ ìjọba iná ni àwọn gbà tí wọ́n kó sápò, tí wọ́n fi ń Ṣọlá, tí wọ́n fi ń ṣọrọ̀. Gbogbo orú ẹni tó bá ti lè jẹ́ pé òun ló tàṣírí wọn síta, tó fún àjọ EFCC ní ìròyìn pé ẹ wá o, ẹnìkan wà ládùúgbò tiwa o, olóṣèlú ni o, ẹni báyìí ni o, ó kàn ń náwó bí ẹlẹ́dà ni, àwọn ń fura o, bí ọ̀nà tó ń gbà lówó yìí kò lè jẹ́ pé owó ara ẹ̀ iná ló ń ná nínàkúnà báyìí. Àbí wọ́n jọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere tó ráwọn kan eléyìí tó wò pé owó ìjọba táwọn eléyìí ń kó yìí, àpò wọn ni wọ́n ń kó sí, owó tí wọ́n pé kí wọ́n fi ṣe títì, owó tí wọ́n ní kí wọ́n fi pèsè iná, owó tí wọ́n ní kí wọ́n fi pèsè ẹ̀rọ sádùúgbò káwọn èèyàn kí wọ́n lè máa rómi lò lọ́pọ̀ yanturu, tí wọ́n wá múrú owó yìí tí wọ́n darí ẹ̀ gbàbò míì, àbí ṣé àkànṣe eléyìí tó yẹ kí wọ́n fi kọ́lé ìjọsìn, kí wọ́n fi kọ́lé ìwòsàn fáwọn aráàlú, tí wọ́n lọ darú owó bẹ́ẹ̀ tí wọ́n dà á fún lílo ara wọn. Bí wọ́n bá ti lè láǹfààní láti tú àṣírí irú ẹni bẹ́ẹ̀ fúnjọba, fún àjọ EFCC, ìdá 5, 5% nínú owó tí wọ́n bá rí gbà nínú àwọn asset, nínú àwọn dúkìá eléyìí tí irú ẹni bẹ́ẹ̀ kó jọ, ìdá 5 ẹ̀ iná ni wọ́n máa fáráàlú. Wọ́n nílè jẹ́ ìlànà kóríyá fara aráàlú láti lè rawọ́ bàjẹ́, láti lè rawọ́ ẹ̀ bọlẹ̀, láti lè rí dájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n hùwà bàjẹ́ tí wọ́n jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà máa wà lẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n hùwà bàjẹ́ tí wọ́n jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ó gbèrú, tí wọ́n jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ó tẹ̀síwájú, tí wọ́n ń fa orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn yìí, bá a bá lè tú àṣírí wọn síta, ìdàgbàsókè tó lọ́rìn ẹni yóò borílẹ̀-èdè yìí. Kò wá dúró síbẹ̀. Àjọ EFCC wá wò pé ó dáa, bàbá kí sáwọn èèyàn ìpè, ẹ máa jáde wá, ẹ máa múrò ìtẹ́ bá gbọ́ nípa àwọn kan tí wọ́n wà tí òtọ́, ẹ máa mú wá fún wa, iṣẹ́ mi àwọn ẹni yóò ní wà nínú ewu. Wọ́n wá ní rárá o, àwọn ṣetán láti dáàbò tó péye ború ẹni bẹ́ẹ̀, orúkọ ẹni bẹ́ẹ̀, àwòrán ẹni bẹ́ẹ̀, àwọn ò ní fi síta. Àwọn kì í ṣọmọdé láti pé ẹ àwọn wàá máa sọ síta pé ẹni báyìí ló tú àṣírí o, ẹni báyìí ló sọ fún wa pé ibi báyìí ló kówó sí o, ẹni báyìí ló sọ fún wa pé owó ìjọba ni ló fi ń Ṣọlá o. Àwọn ti ní ètò táwọn gbé kalẹ̀ láti dáàbò bo ẹni tó bá fi lè jẹ́ gẹ́gẹ́ bí whistleblower, tó dúró gẹ́gẹ́ bí ẹni tí yóò tú àṣírí ìwà àbàjẹ́, tí yóò tú àṣírí àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n ń kówó ìjọba tí wọ́n kò sápò. Ó tọ́ kíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbérù ìgbésẹ̀ yìí. Ó tọ́ kí àjọ EFCC kí wọ́n gbérù ìgbésẹ̀ yìí, nítorí pé látọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, tá a bá wo ìṣọwọ́ tí àjẹbánu tó fi ń pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, tá a bá wo ìṣọwọ́ Tí àjẹbánu tó fi ń tàn kálẹ̀ lórílẹ̀‐èdè yìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ owó tó yẹ kó bọ́ sápò ìjọba, eléyìí tó ti bọ́ dànù nínú ẹ̀ ìlú fẹ́ẹ́ pọ̀ jù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé láàrin bíi ọdún 3 sẹ́yìn sígbà tá a wà yìí, èyí ló jẹ́ pé àjọ EFCC wọ́n ti gba dúkìá eléyìí tó jẹ́ pé ìdajì ní bílíọ̀nù 1, half a billion, ní àjọ EFCC ni wọ́n ti gbà nípasẹ̀ àwọn tí wọ́n ń kó owó ìlú sápò, nípasẹ̀ àwọn tí wọ́n ń kówó ìlú tí wọ́n ń kó jẹ, bẹ́ẹ̀ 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 lónírúurú dúkìá eléyìí tájọ EFCC tí wọ́n ti gbẹ́sẹ̀ lé. Láìpẹ́ yìí, ọ̀rọ̀ ń lọ nípa ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso fétò ìdájọ́ nílẹ̀ wa, Abubakar Malami, tó jẹ́ pé alákòóso fétò ìdájọ́ nílẹ̀ wa nígbà náà, tó jẹ́ pé onírúurú àwọn ẹ̀sùn ni wọ́n fi kàn án. Dúkìá tíjọba tí wọ́n sọ pé wọ́n gbẹ́sẹ̀ lé látọwọ́ òun nìkan ó lé ní 50. Kéèyàn ó ní ilé jọ̀rànjọ̀ràn tó ní tòun ní, kó ní bíi mẹ́sàn-án ní Katsina, kó ní bíi mẹ́jọ ní Kano, nílùú Àbújá, kéèyàn ó ní òtẹ́ẹ̀lì gbàgbàrà, kéèyàn ó ní ilé ẹ̀kọ́, lórí wípé o kò jẹ́ alákòóso fétò ìdájọ́ lásìkò náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá iná ló ti fi kó jọ, léyìí tó jẹ́ pé ọ̀nà ẹ̀bùrú, ọ̀nà tí ò tọ́ iná ni wọ́n gbà káwọn owó ìjọ. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbìyànjú lákòókò náà wípé Abubakar Malami yìí tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fétò ìdájọ́ ńlẹ̀ wa, gbogbo àwọn dúkìá yìí làwọn gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbìyànjú lákòókò náà, wọ́n gba àwọn dúkìá yìí kù 11. Nínú 11 yìí, àwọn kan ń bẹ ní Sokoto, àwọn kan ń bẹ ní Katsina. Nínú àwọn dúkìá wọ̀nyí, nínú àwọn dúkìá náà, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso àjọ EFCC ni wọ́n tún gbìyànjú pé aṣẹ́ rí wọn bá tó kù 11 yìí, àwọn gbọ́dọ̀ gbìyànjú láti gba 11 yìí, àwọn gbọ́dọ̀ gbìyànjú láti gbà á lẹ̀. Ẹ ní fọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, báwa náà bá lè rí ohun tí ò dáa tá a bá lè máa sọ, tá a bá lè rí ohun tí ò tọ́ tá a bá lè máa sọ, ó dájú gbangba gbangba wípé ìwà àbàjẹ́ á dínkù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ nítorí pé kò kàn mí, kò kàn mí eléyìí tá à ń bá káàkiri, èmi ò lè bá wọn dá sí, ẹ jẹ́ ká máa ṣe o. Òun ló bórílẹ̀-èdè Nàìjíríà débi tó dé yìí, wípé èmi ò lè bá wọn dá sí, àwọn tó ń ṣe kí wọ́n máa ṣe. Òun ló bórílẹ̀-èdè Nàìjíríà débi tá a dé, débi wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó wà fún èèyàn 50, ẹnìkan ṣoṣo ènìyàn kò sápò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó wà fún èèyàn 100, ẹnìkan ṣoṣo iná ni yóò kó sápò. Tó jẹ́ pé onírúurú àwọn ìwà àbàjẹ́ yìí ni ò jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú. Láìpẹ́ yìí, nígbà tọ́rọ̀ ìṣòro ètò ààbò tó bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa tí ọ̀rọ̀ ìjínigbé nílé ẹ̀kọ́ tó wáyé lábẹ́ ìjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọ̀rọ̀ kan jẹyọ tíjọba orílẹ̀-èdè Nàìjíríà wá gbé àtẹ̀jáde síta wípé àwọn owó ìyàsọ́tọ̀ kan wà tó ń pè ní school security, eléyìí tó jẹ́ pé owó ìyàsọ́tọ̀ yóò wà fún ètò ààbò ilé ẹ̀kọ́, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ iná ni wọ́n máa ń yà á sọ́tọ̀ fún, wípé owó eléyìí o, nígbà tá a ti mọ̀ pé ìṣòro ètò ààbò ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń wọlé sáwọn ilé ẹ̀kọ́, wọn lọ ń já àwọn èèyàn kó, wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń wọ mọ́ṣáláṣí, wọ́n ń wọ ṣọ́ọ̀ṣì. Ìjọba wa pinnu pé ó dá ẹja ṣe báyìí, àwọn stéètì kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa ya iye owó báyìí, ká máa yà á sọ́tọ̀ fún wọn. Owó tá a yà sọ́tọ̀ yìí kì í ṣe láti fi gbọ́ bùkátà stéètì yẹn o, kì í ṣe láti fi ṣe nǹkan míì o, bí ò ṣe pé àwọn schools tẹ́ bá ní láwọn ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan, kí gómìnà ó pín fáwọn alága ìjọba àbílẹ̀ pé yá, ẹ̀yin alága ìjọba àbílẹ̀, school báyìí, school báyìí, school báyìí tó wà lágbègbè tiyín, ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ṣe máa mú ètò ààbò wà níbẹ̀. Nínú àwọn ọ̀nà tí wọ́n lè gbà fi ètò ààbò wà láwọn school yẹn ìní pé láti ṣe perimeter fencing, kó ṣe ọgbà odi kí wọ́n mọ yílé ẹ̀kọ́ ká. Ẹ jẹ́ ká bójú wò ó lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, yàtọ̀ sí àwọn ilé ẹ̀kọ́ àdáni tó jẹ́ private school, yàtọ̀ sáwọn ilé ẹ̀kọ́ girama kọ̀ọ̀kan tó jẹ́ pé ọjọ́ orí wọn ti pẹ́, bí àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti dá sílẹ̀ fún bí 80 ọdún, 80 years, 100 years, àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti dá sílẹ̀ láti bí 50 ọdún, tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jáde nílé ẹ̀kọ́ yẹn ń ṣèrànlọ́wọ́ fún wọn. Iná la lè tọ́ka sí pé wọ́n ní àwọn fẹ́ǹsì láwọn school. Kí ló ṣe táwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọn ò lè nírú àwọn fẹ́ǹsì tó máa mọ odi yí wọn ká? Ẹ jẹ́ àbójú wò ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ tí àwọn ajínigbé ń lọ ṣèkọlù sí. Tẹ́ ẹ bá wọ yàrá àkàwé ẹ̀ gan, tí yàrá àkàwé yẹn bá nílẹ̀kùn àbó ní wíńdò gan, ọwọ́ Ọlọ́run ló wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ tẹ́rí tí wọ́n ti ń ṣọṣẹ́ yẹn, tọ́mọ aláwọn Fúlàní ajínigbé wọ́n wọbẹ̀ lọ, wọ́n lọ jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, ìbáà jẹ́ nílẹ̀ Yorùbá, ìbáà jẹ́ àwọn tó ṣẹlẹ̀ Ní northern part lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn school yẹn, ipò táwọn ilé ẹ̀kọ́ yẹn gan wà kò wojú rí. Eléyìí sì ń bẹ lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ìjọba wa sọ pé àwọn yẹ owó kan sọ́tọ̀ láti máa fi dáàbò bo àwọn school ni o, ibo nirú àwọn owó yìí ń gbà lọ? School mélòó nínú àwọn primary school eléyìí tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé wọ́n ní fence? Gbogbo àwọn nǹkan tá a ní láti wò rèé. Nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé lábẹ́ ìjọba àbílẹ̀ Oríire tó ṣẹlẹ̀ ní àṣírí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní túpà. Ìjọba jáde síta o wípé onírúurú ìgbésẹ̀ làwọn ń gbé o láti mú kétò ààbò kó gbópọn nílẹ̀ Nàìjíríà. Nínú ara àwọn nǹkan táwọn ṣe ìlówó táwọn ń yà sọ́tọ̀ tó wà fún ètò ààbò ilé ẹ̀kọ́, wípé ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan láwọn primary school, ó yẹ kán ní fence tó máa yí wọn ká, ó yẹ kí wọ́n lè ní géètì lẹ́nu lẹ̀kùn inú ọgbà tó wọnú ilé ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ tí wọ́n lọ ń jí wọn gbé yìí, kí wọ́n ṣe fence tó mọ́ gàgàrà. Tí wọ́n bá ṣe fence gàgàrà tó ga sírú ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀, tí wọ́n ní géètì gbàgbàrà ńbẹ̀, àwọn ajínigbé tí wọ́n ń kó ọ̀kadà bọ̀ wùwì tọ́nà fẹ́ wọlé síbẹ̀, wọ́n kọ́ ṣàkọ́ géètì, wọ́n kọ́ fence. Láàárín tí wọ́n fi ń ṣe yẹn, ó ṣeé ṣe káwọn tó wà nínú ọgbà ilé ẹ̀kọ́ kí wọ́n ti pe àwọn agbófinró, kí wọ́n ti pa àwọn elétò ààbò tó máa wá síbẹ̀. Àwọn ẹni náà tiẹ̀ ní fẹ́ lọ sílé ẹ̀kọ́ tí wọ́n mọ̀ pé ètò ààbò wà. Ṣùgbọ́n gbà tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ipò táwọn ilé ẹ̀kọ́ yìí wà gan-an ó tojú sú ni, kì í ṣe ohun téèyàn lè fẹnu sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yàrá akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nísìnyí ló jẹ́ pé ara wọn tó jẹ́ pé ilẹ̀ ilẹ̀ làwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ń jókòó sí láti máa kẹ́kọ̀ọ́. Ara wọn tó jẹ́ pé inú yàrá akẹ́kọ̀ọ́ tí wọ́n wà, gbogbo sílì ní gbogbo etí jádànù, ìmí òjò ò gbọ́dọ̀ rọ̀ bá wọn láwọn yàrá àkàwé yìí. Owó tí ìjọba ń yà sọ́tọ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ̀ka ètò ẹ̀kọ́, ibo kí ni tí wọ́n ń fowó yẹn ṣe? Ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àyíká láti jẹ́ kó wà ní ìmọ́tótó, kí ni kí wọ́n ń fowó yẹn ṣe? Ẹ̀ka ètò ààbò, àwọn owó tí ìjọba ń yà sọ́tọ̀, kí ni tí wọ́n fi ń ṣe? Àwọn kan ló wà nídìí ẹ̀ ni wọ́n ń kóró àwọn owó báyìí tí wọ́n ń kó sápò ara wọn. Bíjọba bá wá gbérù gbèsè pé àjọ EFCC o, ẹ̀yin lẹ́ ń mọ àwọn tó bá wù àbàjẹ́, ẹ̀yin lẹ́ ń mọ àwọn tó bá wù àjẹbánu, ẹ gbé ìgbésẹ̀ tẹ́ ló gbé. Tíró àjọ bẹ́ẹ̀ bá ronú pé ó dà, ẹ̀yin aráàlú, ẹ̀yin náà lẹ́ ń gbé pẹ̀lú àwọn ẹni bí fàkóso yìí, ẹ̀yin aráàlú, ẹ̀yin lẹ́ ń gbé pẹ̀lú àwọn tó ń wù àjẹbánu yìí, ẹ̀yin náà máa mọ̀ láàrin ara yín. Bẹ́ẹ̀ bá dédé rí olóṣèlú yín tó jẹ́ pò kánsílọ̀ ló wà, tó wá di pé kò tí ì ṣe é fún bí oṣù bíi 2, ó ti gbé mọ́tò gẹ̀gẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní gùn kiri, ẹ ti mọ̀ pé owó project, owó tí ìjọba fún pé kó fi ṣàwọn iṣẹ́ àkànṣe fún yín nìyẹn o. Ẹ bẹ̀rẹ̀ sí ní rí àwọn alága ìjọba àbílẹ̀ yín, àwọn tí wọn ò tó kó tó di pé wọ́n dépò yẹn, iná ni wọ́n ń gbé ṣe. Onírúurú ojú ọ̀nà níjọba làálẹ̀ láti pé káwa náà lè béèrè lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wa. Ẹ wá wò ó pé ẹ lè béèrè ní àjọ EFCC ṣe fi irú àǹfààní sílẹ̀ wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká dà gẹ́gẹ́ bí whistleblower. Eléyìí tá a bá ti rí i pé ìwà ẹ̀ ò tọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ owó eléyìí tó ń kó jẹ yìí, bẹ́ẹ̀ bá lè gbé ìgbésẹ̀ tẹ́ ṣèké fún àwọn àjọ EFCC pé ẹ wá o, eléyìí tí mo rí yìí o, ẹni yìí o, òun lálámójútó wa níbi báyìí báyìí ni o, irú àwọn ọ̀nà báyìí ló ń gbà náà, báyìí ló ṣe ń ṣe, báyìí ló ṣe ń ṣe o. Bó bá di pé a bẹ̀rẹ̀ sí ní rúrú ẹ̀ nǹkan báyìí, ìwà àbàjẹ́ á reduce lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà àbàjẹ́ á reduce láwùjọ wa. Ṣùgbọ́n ta ló máa lọ sọ fún wọn? Ọ̀rọ̀ ìjọba lé o, kí wọ́n máa lọ sọ fún wọn, kó má jẹun lọ́ máa fà síta, ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà àbàjẹ́ léyìí tó gbilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé ọwọ́ àwa fúnra wa tá a jára àlọ́ wa ló wà. Táwa ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ká tí n bá lọ sọ báyìí, tí n bá lọ sọ báyìí, kí ni wọ́n wí nígbà wọn bá mú mi? Ẹnìkan bọ́ta láìpẹ́ yìí, ó ń fìdí àwọn ìdí òdodo kan múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ìgbà tó bá gbìyànjú tó rán ọmọ lọ sí school, ọmọ ẹ jáde, ó graduate, tó ṣe tán, ó mọ̀wé, ó wá wò pé àwọn olóṣèlú, ọ̀rọ̀ tí wọ́n bẹ́ẹ̀ ni ẹja fi wọ́n sílẹ̀ o. Nígbà tá a bá rí nǹkan tó dáa, nǹkan tí ò dáa ló máa máa yọjú o. Ìwọ tó mọ̀ wípé o mọ̀ pé bórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí rèé, kí ló dé tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú, kí wọn náà gbégbá àdìbò, kí wọn náà wọlé, kó lè máa ṣe bó ṣe dáa? Ẹ̀jẹ̀ àfihàn lẹ́ àìní ò lè bá wọn dìbò mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe èdè gidi fún wa láti máa pè ìpè tá a ti ń dì gan kọ́. Nígbà tó mọ̀ pé àwọn aláburú ló wà ń bẹ̀, nígbà tó mọ̀ pé ìwà tí wọ́n ń wù àwọn tí wọ́n wà ń bẹ̀ ò dáa, ọ̀nà wo, ìgbésẹ̀ wo nìwọ́ lè gbé láti fi yí wà burúkú ọwọ́ wọn, láti fi yí padà? Bí gbogbo bá ń sọ sẹ́yìn, kò kàn mí, kò kàn mí, bó ṣe máa kan gbogbo wa nìyẹn.
Ẹnìkan ló máa ní láti yí gbogbo àyípadà rere ló máa mú bá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílànà ìṣèjọba, nílànà ìṣèlú. Kọ́ wa kówó lẹ̀ fún yàn wípé owó eléyìí o, ó wà fẹ́ ka ètò ẹ̀kọ́, ẹ wá kóró owó bẹ̀, ẹ̀yin fi mọ́ ọmọ tí yín, ẹ fi rán ọ lọ sílé ẹ̀kọ́ gíga, ẹ fi mú kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú ọmọ bẹ́ẹ̀ wá ń rò ó wípé lókun ara yín ẹ lè máa jèrè wọn. Àwọn tó sì ní owó tó ní gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ fi ṣe fún wọn yìí, ọ̀pọ̀lọpọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà nípò táwọn èèyàn wà lásìkò yìí, ẹlòmíì ò béèrè lọ́wọ́ yín pé ẹ dákun ẹ fún un lówó kò ń fi kọ́lé. Ẹlòmíì ò béèrè lọ́wọ́ yín pé ẹ ra mọ́tò fún un. A kàn ń fi àwọn infrastructure, àwọn ohun amáyédẹrùn tó máa mú nǹkan rọrùn fún yàn. Ẹ̀yin kọ́ lè máa lọ sí oko láti sọ pé ẹ máa bá gbogbo àgbẹ̀ tó ń bẹ ní Nàìjíríà láti máa bá gbogbo ọkọ bì. Àwọn náà ti ní agbára, wọn ti mọṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Àgbẹ̀ wa lọ sóko, ó wà ńbẹ̀ látàárọ̀, ó kọbè nínú oòrùn, nínú lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, ó ṣe gbogbo ẹ̀ tó gbirúgbìn. Nígbà tó gbìn tán, àwọn Fúlàní kọ́ bá débẹ̀, wọ́n dẹran síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní jẹ. Ọwọ́ ìjọba nìyẹn wà. Bíjọba bá ti mọ̀ pé òkè ẹran tá à ń sọ pé wọ́n ń dà yìí náà fún ìwúlò wa ni, àwọn livestock wọ̀nyí àwa náà là ń jẹ́, ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Ọ̀nà wo la máa gbà tí wọn ò fi ní máa lọ ba nǹkan míì jẹ́? Nítorí nǹkan méjèèjì náà ló jẹ́ okòwò tó wúlò fún wa ní Nàìjíríà. Bí àgbẹ̀ bá gbin pákí, tí àgbẹ̀ gbin iṣu, tí àgbẹ̀ gbin gbàgùdá, oríṣiríṣi àwọn nǹkan tí àgbẹ̀ gbin gbogbo ẹ̀ kalẹ̀, àwọn nǹkan tágbẹ̀ gbìn yìí náà àwa náà la máa jẹ́, kì í ṣe fún ẹran. Ẹran tá a náà sìn yìí náà àwa náà la máa jẹ́. Èkó wa gbọ́dọ̀ díkọ lọ́wọ́. Kò ṣeé ṣe fẹ́ẹ̀yàn kó wá wa ẹran síwájú kó ní màálù apá màálù o, kó wá wà síwájú làárọ̀, kó bẹ̀rẹ̀ sí ní jẹ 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 jẹ, kó mọmi sí i, kó tún dọ̀sán, kó tún mú màálù jẹ gbọ̀gbọ̀gbọ̀gbọ̀, kó tún jẹ, kó tún dalẹ́, kó tún kó bíi 12 síwájú, kó tún jẹ. Àwọn elétò ìlera gan mọ̀ pé nǹkan ṣe tọ̀hún. Kó tún dọjọ́ kejì, kó tún jẹ́ bẹ́ẹ̀, kó má jẹ́ ẹ̀kọ́ míì. Látara onírúurú àwọn nǹkan tí wọ́n ń gbìn la máa ti rí ewébẹ̀. Bí èèyàn bá wá lọ gbin pákí, tó sọ pákí, tó sọ di gàrí, tó tẹ̀bà sí, tó mú ẹ̀fọ́ àbí ewédú tó rò sí, tó wá mú ẹran tó fi pẹ̀lú ẹ̀, gbogbo ẹ̀ á balance papọ̀. A gbọ́dọ̀ jẹ́ kí kọ̀ọ̀kan máa díkọ̀ lọ́wọ́. Eré eléyìí ló wà lọ́wọ́ ìjọba wípé bí ìjọba bá lè dẹ́kun irú àwọn tí wọ́n ń da ẹran lọ sínú oko, débi pé à ń láwọn ibi tí wọ́n ti ń sin ẹran, tá a bá ti débẹ̀ mú ìta fẹ́ rà ń bẹ̀, ká lọ pa wọ́n ká fi jẹ. Àní ibi tó jẹ́ pé wọ́n ti ń gbìn nǹkan ni, èyí tó gbìn tó bá ti dàgbà ń bẹ̀ tá a rò pa nílò ká mú ká lọ lò ó. Bí ìjọba bá lè ṣe léyìí, tó jẹ́ pé àwọn tó wà lábẹ́ ẹ̀ náà tí wọ́n fún lówó lábẹ́ ìjọba wípé owó eléyìí o, ẹ fi lọ ṣebi tí àwọn tó máa sin ẹran, ẹ fi lọ ṣebi tí wọ́n máa gbà kọjá, ẹ fi lọ ṣebi tí wọ́n máa sin ẹran wọn dé, tí ò ṣe pé àwọn náà gbarú owó bẹ́ẹ̀, wọ́n wá mówó yìí wọ́n dá sápò ara wọn, kò ní mú àkóbá bá àwọn àgbẹ̀. Bákan náà, bíjọba bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tó jẹ́ ojú ọ̀nà tó yẹ kí àgbẹ̀ ó fi kó èrè oko lọ sígboro, tójú ọ̀nà yìí ṣe gerege, àgbẹ̀ náà ò ní níṣòro. Àgbẹ̀ wá dá, ó dáko tán, ó gbèrè, ó wá kó iṣu, ó kó gbogbo ẹ̀, ó wá kó àti kó dégboro tó ti fẹ́ lọ tà á, kóun náà lè rówó. Ọmọ àgbẹ̀ náà wà ní institution, ọmọ àgbẹ̀ náà fẹ́ sanwó school, ọmọ àgbẹ̀ náà fẹ́ ràwé, ó fẹ́ ra oríṣiríṣi àwọn nǹkan tó nílò. Iṣẹ́ kan ṣo tágbẹ̀ sì nírè tó ti máa rí owó. Àwọn àgbẹ̀ tá à ń wò táwọn náà ń dáko yìí, àwọn náà ní ohun tó fẹ́ látọ̀dọ̀ ìjọba. Bíjọba bá ṣojú ọ̀nà tí wọ́n mẹ́rẹ̀ oko nísìnyí pápápápápá láàrin bí ìṣẹ́jú àyá tí wọ́n ti dé gbòòrò, ṣùgbọ́n àgbẹ̀ tó fẹ́ lọ sí gbòòrò ibi tó yẹ kó rìnrìn fún ẹ bí ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú 7, tó lo wákàtí 2, wákàtí 3 lójú ọ̀nà nítorí pójú ọ̀nà ò dáa. Nígbà tó bá máa fi dé gbòòrò ń pò ń fẹ́ kó kinní débẹ̀, àwọn tó wà ní gbòòrò gan náà ò ní rà á ní àsìkò tó yẹ kí wọ́n rí rà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí nítorí pé ẹ̀ṣẹ̀ ó ń bẹ lábẹ́ àwọn tí wọ́n ń kówó ìlú, tí wọ́n ń kówó ẹ̀gbá bòmíì. Ọ̀rọ̀ ti fẹ́ di bí ọ̀rọ̀ láìpẹ́ yìí láàrin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tòun ti ẹni tó ti fìgbà kọrí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí, Àtíkù Abubakar. Tá Àtíkù Abubakar ń sọ nǹkan kan wípé ní tòun o, òun mọ̀ pé òun ò dáa níwà, wọ́n fonírúurú ẹ̀sùn wọ́n fi kún òun wípé nígbà tóun bẹ nípò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí, tóun jẹ́ igbákejì ààrẹ Ọbásanjọ́, àwọn onírúurú àwọn iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba òun lòun sọ di àdáni, àwọn onírúurú owó eléyìí tó yẹ kó wà fún orílẹ̀-èdè Nàìjíríà lòun kó jẹ. Kódà wọ́n dárúkọ iye owó kan, billion dollars lówó náà, eléyìí tí wọ́n pé ó wà fún àti mú kí iná mọ̀nàmọ́ná kó dúró re lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n fẹ̀sùn ẹ̀kọ́ Àtíkù pé Àtíkù Abubakar ló kówó yẹn ń ló dà sápò.
Kó tó rí pé òun náà jáde síta pé òun ò bá pé kẹfọ ìsòkò òun o, ṣùgbọ́n ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo tá a mọ̀ sí subsidy eléyìí tí wọ́n pé wọ́n yọ nígbà táàrẹ Bọ́lá Tinubu dépò, àti yọ subsidy, àti yọ subsidy o. Àtíkù ń béèrè pé subsidy tẹ́lẹ̀ yọ yìí, kílẹ̀ ń fowó ẹ̀ ṣe? Irú ìgbésẹ̀ tájọ EFCC wá gbé kalẹ̀ wípé ẹni tó bá lè ṣèké, ẹni tó bá lè ṣàlàyé pé ẹrẹ́ nìkan ẹ wá rí tó ń rìn kọ́ṣẹ́kọ́ṣẹ́ kọ́ṣẹ́, ẹ̀rọ onírúurú àwọn ìwà tí ò tọ́ eléyìí tó ń wù, bẹ́ẹ̀ bá ṣèké irú ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ṣàlàyé pé ọ̀nà bí báyìí ló gbé gbà o, báyìí ló ṣe ṣe o, àjọ EFCC ṣèlérí pé àwọn ò dáàbò borúkọ yín, àwọn ò dáàbò bo mọ̀lẹ́bí yín, àwọn ò jẹ́ kí ààbò pípé wà wọn fún ara wọn, àwọn ò ní dárúkọ yín fẹ́nì kọ̀ọ̀kan. Èèyàn ṣáà gbìyànjú ẹgbà ọ̀nà tó tọ́ láti fẹ̀tà ìjíṣẹ́ sọ pé báyìí o, àwọn sì mú ìdá 5 nínú asset táwọn bá gbà yẹn, ìbáàjẹ́ lé ní, ìbáàjó ní, ìbáàjẹ́ dúkìá ní, ìdá 5 ẹ̀ àwọn máa fún ẹni bẹ́ẹ̀. Nírú èyí tọ́pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sáré kiri, àwọn ti gbé tán àwọn oníwà bàjẹ́, àwọn ìjọba tí wọ́n kówó òlú sápò, torí káwọn náà lè gba ìdá 5 yẹn lè tó jẹ́ lásìkò yìí. Nínú ọ̀nà kan ṣo tá a lè gbà láti lè fi mú kí ìdàgbàsókè àti tẹ̀síwájú kó bórílẹ̀-èdè Nàìjíríà, iná ni láti lé ìwà àbàjẹ́ wọ̀gbẹ́. Nínú ọ̀kan lára àwọn ohun tó jẹ́ ṣòro láwùjọ wa níwà àbàjẹ́, corruption táwí yìí, nínú ẹ̀ ló wà. Bájọ EFCC bá wá ní ìgbésẹ̀ táwọn fẹ́ gbèrè láti rẹ́yìn ìwà àbàjẹ́, kò burú, kò léèwọ̀. Kò fẹ́ẹ̀ sí ẹ̀ka tí ò jẹ́ pé ìwà àbàjẹ́ yìí ló dàrú. Lẹ́ka ètò ẹ̀kọ́, nítorí ẹlòmíì owó ni wọ́n fi ń ra ipò ẹ, kò kàwé débẹ̀ ẹ, kò lè bọ́ sípò báyìí, kò lè bọ́ sípò báyìí, nítorí kó fẹ́ bọ́ síbẹ̀. Ẹlòmíì nínú àwọn lọ́gàá lọ́gàá ń bẹ̀, àwọn ohun tó wà fún àwọn akẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n lò fún wọn, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àpò ara wọn ni wọ́n ń dà á sí. Ṣé láwọn ilẹ̀ òkèrè tàbí pé nínú àwọn yàrá àkàwé tákẹ́kọ̀ọ́ ti fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n ṣe AC síbẹ̀, wọ́n ṣe fáànù síbẹ̀. Bákẹ́kọ̀ọ́ bá ń kẹ́kọ̀ọ́ ló bá tó àkókò kan tó gbà ẹ̀yìn oorun fẹ́ dé o, ó ti lákòókò tó máa bọ́ta tó máa lọ rest, tó gbàgbọ́ wípé ọpọlọ ẹ̀ tún ti máa jí pépé padà nígbà tó bá máa jí. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ ní kọ́ kí nǹkan orí sọ́pọlọ ẹ̀, tẹ́ ẹ ní kí ọpọlọ ẹ̀ ó jí pépé, kí nǹkan wọlé sọ́pọlọ ẹ̀ nígbà tẹ́ ń kọ́, tó jẹ́ pé ẹsẹ̀ ló fi rìn bíi máìlì bíi 2 kó tó dé skul. Ó dé skul tó àpò ṣakari, kò sí pé ìjọba gbé ìgbésẹ̀ láti pèsè báàgì àbáwọn kankan fún wọn. Ó wá gbàpò ṣaka, ó dé kíláàsì tán, ilẹ̀ ńlẹ̀ ló jókòó sí. Bí èèyàn náà ò bá wà convenient pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe, inú ò ní dùn, ayọ̀ ò ní kú, ìgbésẹ̀ tó fẹ́ gbé kò ní lọ bó ti tọ́ àti bó ti yẹ. Ló fi jẹ́ pé àwa gọgọ fúnra wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń bẹ lọ́wọ́ wa. If you see something, say something. Ẹ jẹ́ ká máa tú àṣírí àwọn ẹni bí yìí, eléyìí tá a bá rí nínú wọn pé ó bí ó ń bẹ lábẹ́ ìjọba ní o, ó ń bẹ lábẹ́ ìlànà kan ní o, àwọn ìwà tó wù tá a rí pé kò tọ́, tá a bá lọ sọ fún àwọn àjọ EFCC yìí, ó dájú wọn gbé ìgbésẹ̀. Bàbá rẹ̀ fi máa ń bí ẹni mẹ́ta àbẹ́ni mẹ́rin tó fi wọ́n jófin. Ẹ wo onírúurú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti wù àbàjẹ́ láwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Láìpẹ́ yìí, arábìnrin kan tí wọ́n ń pè ní Betta Edu, ọ̀rọ̀ yìí fẹ́ di áwọ̀ gidi lè tó jẹ́ pé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú APC, ni wọ́n ti ní àwọn sì láwọn àtúnṣe pẹ́pẹ̀pẹ́ lè táwọn fẹ́ ṣe nínú àkọsílẹ̀ táwọn fi síta. Betta Edu yìí, lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu, ní kété tààrẹ Bọ́lá Tinubu dépò, òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ọmọnìyàn, humanitarian kìíní kan ni wọ́n yan arábìnrin Betta Edu yìí ni wọ́n yàn fún. Ṣùgbọ́n arábìnrin yìí ò tí ì lò bí oṣù 4 nípò tí wọ́n yàn án fún yìí, tí wọ́n ti pé owó kan eléyìí tó tó 140 something million iná ló fún wọn ní personal account, ẹ transfer owó èyí, ẹ transfer ẹ̀ s'account yìí. Ọ̀rọ̀ yẹn dìbò lọ yàgò lásìkò náà. Ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu tá à ń sọ yìí, bóyá ló ti pọ́dún kan ńgbà náà tí wọ́n ti mú Betta Edu yìí lórí ẹ̀sùn ìwà àbàjẹ́ tí wọ́n fi kàn án wípé owó tó yẹ kó wà fápò ìjọba, tájálù bá ṣẹlẹ̀, àjálù àti àrọ́ ọmọnìyàn, bóyá iná ń jó níbì kan o, ìjàmbá iná kan ṣẹlẹ̀ o, àwọn ajínigbé wọn lọ kó àwọn ẹnìkan lọ́bì kan, owó abẹ́ ìjọba yìí ló wà, abẹ́ ẹ̀ka tí wọ́n gbé kalẹ̀ yìí ló wà pé ok, ẹ sì pèsè ibì kan fún wọn, ibi tó máa sùn, ẹ sì pèsè oúnjẹ tó máa máa jẹ fún wọn. Ok, àwọn ẹnìkan ló jẹ́ pé ìlera wọn, ẹ sì kọ́kọ́ gbé wọn lọ sí hospital. Wọ́n lọ ṣèkọlù sábúlé kan ní abúlé yìí, wọ́n fẹ́ kí wọ́n sunbẹ̀ lálẹ́ yìí, àwọn ọba àwọn tó kù, ẹ kó wọn síbì kan náà.
Owó tó máa lò, ìlànà tó máa lò lábẹ́ ìṣàkóso ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń rí sí àjálù àtọ̀rọ̀ ọmọnìyàn, lábẹ́ ẹ̀ka yẹn ló wà. Ṣùgbọ́n irú ẹ̀ka yẹn ni tó jẹ́ alákòóso, tó jẹ́ mínísítà níbẹ̀, Betta Edu nígbà náà ń ló kówó tó tó túlùtúlù yẹn ló kó lọ bòmíì. Nígbà yẹn wọ́n dá a dúró, wọ́n suspend ẹ̀. Àfi bó ṣe di àìpẹ́ yìí tẹ́gbẹ́ òṣèlú APC tí wọ́n fàtẹ̀jíjáde síta nípa orúkọ àwọn tó máa ṣiṣẹ́ fún ìgbìmọ̀ eléyìí tó máa rí sí ìpolongo ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu fún sáà kejì. Àwọn campaign planning committee tí wọ́n gbé kalẹ̀, ó forúkọ Betta Edu yìí síbẹ̀. Àwọn ẹ̀ bá ní rárá o, ẹni tó yẹ pé kò tí ì lò bí oṣù 4 eléyìí tí wọ́n yàn sípò ńgbà náà ní ló jẹ́ pé owó tùlùtùlù iná ló yà sọ́tọ̀ tó fi sọ pé ó dá dúró, ṣó yẹ kí irú ẹni yẹn lọ́tún fi sínú ẹgbẹ́ òṣèlú APC láti wà nínú ìgbìmọ̀ tó máa rí sí ìpolongo ààrẹ Bọ́lá Tinubu? Tá a bá sọ pé ká jèkúrú kó tán, tẹ́lòmíì tún gbọ̀nwó ẹ̀ sáwo. Ìgbà tá a bá fi yín kàlá máa fi gbà á. Ohun tí kálukú bá ṣe ń ló máa bá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà àbàjẹ́ tá à ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń tàn kálẹ̀ yìí kò bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Onírúurú àwọn ìsúnsíwájú ẹ kó máa ẹjẹ́ àsùn síwájú ẹ̀fọ́ pa á lórí. Ẹni tó jí owó gbé lápò ìjọba, tó jẹ́ owó tó wà fún ìṣèjọba ni, tó owó tó tó bíi 200 million tó jí gbé, tẹ̀wá worú ẹni bẹ́ẹ̀ ni ẹ má bínú, ẹ yànda ẹ̀ nínú 200 million tó gbé yẹn, ẹ lè jẹ́ ká gba 50 million, ká gba 60 million lọ́wọ́ ẹ̀. Nígbà tó bá di jọ́ mi, ẹni yẹn á ti calculate pé ẹ jẹ́ kó òun lọ gbé 1 billion. Nígbà tó ń bá gbé 1 billion, iye tó máa gbà lọ́wọ́ òun ò lè ju 500 million lọ. Òun tún sì máa lówó láti jẹ déédéé èrè tóun fẹ́ jẹ. Àwọn ìwà wọ̀nyí ò dáa tó. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú lórí onírúurú àwọn ẹ̀ka eléyìí tí wọ́n dálẹ̀. Pẹ̀lú bó ṣe wá dá àwọn ẹ̀ka wọ̀nyí lẹ̀, àwa tá a jára ìlú la ní láti ṣùgbà wọn, la ní láti support wọn kí wọ́n lè ṣàṣeyọrí lórí àwọn ohun tó yẹ kí wọ́n ṣe. Èyí tó wà lọ́wọ́ àwa aráàlú tó jẹ́ bí ojúṣe wa, àwa náà ní láti ṣe láti mú kí nǹkan bọ̀ sípò. Irú ọ̀nà táwa náà lè fi ràn ìjọba lọ́wọ́ làjọ EFCC ni wọ́n gbé kalẹ̀ yìí, tí wọ́n ń ké sí gbogbo wa pé ká jọ̀ọ́, ká dákun dábọ̀. Ọ̀nà tá a bá lè fi gbà ràn wọ́n lọ́wọ́, tá a bá gbọ́ nǹkan kan, tá a bá rí nǹkan kan, tá a bá ṣàlàyé pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, yóò ràn ìjọba lọ́wọ́, yóò mú kíṣẹ́ wọn rọrùn lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí. Tá a bá mọ iye àwọn tó jẹ́ pé oníwà àbàjẹ́ eléyìí tó jẹ́ pé nǹkan tó yẹ kó wà fáráàlú ni wọ́n ti kó sápò, kò ló ń kà. Àìpẹ́ yìí làṣírí tú wípé àjọ kan ń operate lábẹ́ ìjọba àpapọ̀, tíjọba àpapọ̀ wá ní ayédèrú làjọ ọ̀hún o. Kódà wọ́n ní kì í ṣọdún kan, kì í ṣọdún 2 tí wọ́n ti operate àjọ náà. Adéníyì ni wọ́n pe orúkọ ọ̀gbẹ́ni eléyìí tó pe rẹ̀ fúnra rẹ̀ ló lọ dájọ́ yìí lẹ̀, tó pe rẹ̀ ní Director General, ọ̀gá àgbà adarí àjọ ọ̀hún, eléyìí tó sọ pé ó máa ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn olùdókòwò láti ilẹ̀ òkèèrè. Onírúurú àwọn ìbéèrè ló jẹyọ ń gbẹ̀ wípé àhá, ẹ mọ̀ pé àjọ ìjọba àpapọ̀ mọ̀ sí àjọ yìí, báwo ni ìjọba àpapọ̀ ṣe ní mọ̀ sájọ kan tájọ yìí dẹ̀ máa sọ pé lábẹ́ ìjọba àpapọ̀ làwọn wà? Wọn ò tún wá ṣe bẹ́ẹ̀ nìkan o. Lólú iléeṣẹ́ ìjọba àpapọ̀, Federal Government Secretariat, ibẹ̀ ní ọ́fíìsì àjọ yìí wà. Ta ló fún ẹni yìí láṣẹ? Ta ló fún nílànà tó fi débẹ̀? Onírúurú fọ́nrán iná ló ń tàn kálẹ̀ káàkiri eléyìí tó ṣàfihàn àwọn èèyàn pàtàkì pàtàkì tọkùnrin tó pèrè ní Director General lábẹ́ àjọ tí wọ́n pè láyédèrú yìí tí wọ́n fi síta. Eléyìí tẹ́ fi máa mọ̀ pé kì í ṣòun nìkan. Tá a bá ń torí wípé a fẹ́ là á fẹ́ lu láyé, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní mú kan mọ́ kan, tá a ti bẹ̀rẹ̀ sí ní mú tí kì í ṣe tiwa, tá a bẹ̀rẹ̀ sí ní mú mọ́, àkóbá tí yóò ṣe fún wa kì í ṣe kékeré. Àkóbá tí yóò ṣe fẹ́nìkọ̀ọ̀kan wa náà ni ká máa rò táwa náà fi máa sọ̀rọ̀. Níwọ̀n bá àgbà tájọ EFCC ti ṣèlérí wípé àwọn ò ní forúkọ ẹnì kọ́kọ́ síta nínú àwọn tó bá wá ṣèké fáwọn, àwọn ò ní júwe bẹ́ẹ̀ ni náà ṣe jẹ́, ẹni náà kọ̀ wà bí anonymous, á dàbí ẹni tó yẹ pé kò sí nǹkan kan tẹ́ ẹ lè fi dá mọ̀, kò sọ́nà tẹ́ ẹ lè fi gbà trace irú ẹni yẹn. Bẹ́ẹ̀ ni irú ẹni bẹ́ẹ̀ ṣe máa jẹ́. Bẹ́ẹ̀ mi bá wá rẹ́ nìkan tí mo ṣèké ẹ̀ fúnjọba, tí mo sọ̀rọ̀ ẹ̀ fájọ EFCC pé lè yóò ìwà tó ń wù báyìí báyìí ló ṣe ń wù ó, bí n bá gba ìdá 5 nínú àwọn owó àbí dúkìá tí wọ́n gbà lọ́wọ́ ẹni yẹn, kò burú, kò léèwọ̀, ìlú á mọ́, èmi náà yóò tún láǹfààní láti ga sí i. Bẹ́ẹ̀ ló ṣe kọ gbogbo wa pátá ká má dúró káwọ́ lẹ́rán, ká jẹ́ kó máa mú àwọn ohun tó jẹ́ ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ká máa jẹ́ káwọn kankan máa ṣe àyàdé.
Láìpẹ́ yìí, nínú àwọn ìwà àbàjẹ́ tó kọ́wọ́ àwa gan gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tá a gbọ́dọ̀ mójútó ni pé pẹ̀lú báwọn ìjọba ṣe ń gbìyànjú tiwọn, bá a ṣe ń sọ pé ọ̀pọ̀ nínú wọn, wọn ò fẹ́ ṣe owó tó jẹ́ ti ìjọba iná ni wọ́n ń kó sápò. Àwa náà ò wú wọn lórí, àjẹ́ kí wọ́n fẹ́ ṣe é. Ẹni tó fẹ́ ṣe dáadáa fún wa, àfún níwà ìwúrí débi pé á tẹ̀síwájú láti máa ṣe. Fọ́nrán kan tàn kálẹ̀ láìpẹ́ yìí, eléyìí tó ṣàfihàn apá àbí kan tí n bá ní ṣe lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, northern side iná ló ti ṣẹlẹ̀. Nígbà tíjọba ìpínlẹ̀ náà tí wọ́n ṣojú títì tán, wọ́n ò pé ó dáa o, àwọn tí ṣojú títì ló ṣe girimijìn yìí o, ẹ jẹ́ káwọn ṣe kòtò dámìnù àwọn ibi tí ọ̀gbàrá máa máa gbà kọjá, nítorí bí èèyàn bá ṣe títì tí ò bá ṣe àwọn kòtò dámìnù sẹ́gbẹ̀ẹ́gbẹ́ tómi máa máa gbà bójò bá rọ̀ àbí tó bá dà nǹkan sí títì tí ò rí gbígbà, irú ojú títì bẹ́ẹ̀ kò ní pẹ́ kó tó bàjẹ́. Ìjọba ìpínlẹ̀ tá a wí wá ṣe títì, wọ́n ṣe kòtò dámìnù ibi tágbàrá wọn máa gbà kọjá, tómi wọn máa gbà kọjá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kó lè dáa tí ìjọba náà ṣe, wọ́n lo kọnkéré láti fi ṣe ojú kòtò dámìnù yìí. Àwọn kan nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ Haúsá, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ máa wú àwọn irin tó wà nínú kọnkéré tí wọ́n fi bo gbogbo àwọn ojú ọ̀gbàrá yẹn. Kò tí ì yé yín, àwọn ojú ọ̀nà ojú kòtò dámínú tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ títì yẹn ni fọ́nrán yẹn tàn kálẹ̀ tó ṣàfihàn bí wọ́n ṣe mú búlọ̀kù ńláńlá tí wọ́n mọ̀kúta tí wọ́n ń sọ mọ́ lórí èròǹgbà tí yọrin tó wà ńbẹ̀. Àwa là ń sọ pé ìjọba òṣèlè fún wa, ìjọba ń kó yẹn, wọ́n ń kó sápò. Àjọ EFCC wọ́n bẹ̀rẹ̀ sí ní gbáfíyá wọn, àwa tó járàlú tí wọ́n ń ṣe fún kọ́. Ṣé ẹrù gómìnà ẹni ọ̀gbàrá fẹ́ gbé lọ ni? Ṣẹ́rù alákòóso fọ́rọ̀ṣẹ́ David Umahi, ṣẹ́rù ẹ̀ ẹni ọ̀gbàrá máa gbé lọ? Àbí nípínlẹ̀ tí wọ́n wà, ẹni tó jálàmójútó ọ̀rọ̀ iṣẹ́, ṣé ẹrù ẹ̀ ni ọ̀gbàrá máa gbé lọ? Ṣùgbọ́n nígbà tó bá ṣe kòtò dámìnù tí wọ́n fi irin sí i wípé kó lè dúró dáadáa, kójú títì yẹn lè dúró, káwọn gọ́tà tó wà ńbẹ̀ kó lè dúró re, tẹ̀yìn lọ síbẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ fọ́, tẹ̀yìn yọ irin nítorí pé ẹ fẹ́ tà á. Ṣe rí pé ìwà àbàjẹ́ gbà tí ò fi wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Nígbà tẹ́ bá yọrin bẹ́ẹ̀ tójò bá dé, ibi tó yẹ kó mi gbà kọjá, agbára ẹ̀ ò gbé mọ́, àwọn irin tó ti ṣe sínú ẹ̀ ti yọ. Òjò wá dé, ó bẹ̀rẹ̀ sí ní rọ̀, ọ̀gbàrá wá dé, ọ̀gbàrá wá ya wọnú ilé. Ẹrù tẹ́ wá fi owó irin tẹ́ lọ tà tẹ́ fi rà sínú ilé, bóyá tẹlifíṣàn ni, ọ̀gbàrá bá gbé gbogbo ẹ̀, àtàṣọ gbùrùrù, ó bá gbé gbogbo ẹ̀ lọ. Àwa tún máa bújọba. Ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà lágbègbè Festac, níbi tó yẹ pé àwọn ọ̀daràn kan tó yẹ pé odidi afárá tíjọba ṣe, flyover bridge, ìní wọ́n lọ ń fọ́, wọ́n ń fọ́ pílà tí wọ́n dẹ̀ ń yọrin kúrò níbẹ̀. Ibi tí wọ́n àbàjẹ́ ti ń bọ̀ rèé. Nígbà táwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọ̀nbẹ lábẹ́ ìjọba, tí wọ́n bá wá ṣe irú nǹkan wọ̀nyí, tí wọ́n ní àwọn ti ṣiṣẹ́ àkànṣe o, project oríṣiríṣi làwọn ti ṣe o, wọ́n wá débẹ̀ lọ́jọ́ kejì, ẹ̀yin tó ṣe project fún rèé, ẹ ti débẹ̀, ẹ ti fọ́ gbogbo project, ẹ ti dàrú nítorí pé ẹ fẹ́ yọrin tó wà bẹ́ẹ̀ fẹ́ lọ tà á. Ìjọba ní tó jẹ́ tiẹ̀ lọ́wọ́, àwa gẹ́gẹ́ bí aráàlú, àwa náà ní tiwa. A ní ìgbésẹ̀ alọ́nà tá a lè tọ̀ láti ṣàfikún, láti ṣèrànlọ́wọ́ fúnjọba, láti jẹ́ kí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè kó máa bá ìlànà eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti fi dáàbò bò wá. Ẹni tó bá kàn ló mọ̀, nítorí pé gbogbo ìta ń sọ pé kí ìjọba ṣe eléyìí kó ṣe tọ̀hún, àjọ EFCC wá sọ pé ní báyìí o, àwọn fẹ́ máa mú gbogbo wọn. Tájọ EFCC ò bá fojú re wo gbogbo àwọn tó jẹ́ oníwà àbàjẹ́ nínú àwọn òṣèjọba, káwa tá a járàlú náà ká máa fojú re wò wọ́n, ká mọ̀ pé àwọn ni wọ́n mú ọjọ́ iwájú àwọn ọmọ wa, àwọn ni wọ́n mú ọjọ́ iwájú tiwa náà, iná ni wọ́n ń gé kúrú. Nígbà tó yẹ kí ilé ìwòsàn kọ̀ọ̀kan kó ní àwọn ambulance tí jàǹbá bá ṣẹlẹ̀ kí wọ́n lọ máa fi gbé àwọn òkú àwọn èèyàn àtàwọn tí wọ́n bá farapa lójú títì, káwá dérú ilé ìwòsàn bẹ́ẹ̀ ká má rí ọkọ̀ gbòkú gbáláyè tá a mọ̀ sí ambulance yìí, ká má rí mbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwòsàn yìí ló jẹ́ pé àwọn tó yẹ kí wọ́n ní mbẹ̀ ni wọ́n ní, nítorí pé ìjọba ò pèsè ẹ̀. Àwọn owó tó yẹ kí wọ́n fi pèsè ẹ̀, àwọn míì ti kó wọ́n ti sọ́ di tara wọn. Nípínlẹ̀ Jigawa láìpẹ́ yìí, ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, àwọn aṣojú tó jẹ́ member House of Rep, ó ti ṣe iṣẹ́ àkànṣe tiẹ̀. Ó nílé ìwòsàn kan wà tí wọ́n kọ́, ó wá fún wọn lówó, ẹ ra AC, air conditioner, ẹ rà á sí gbogbo ẹ̀, ẹ mú fáànù ẹ fi sí, ẹ ra bẹ́ẹ̀dì ẹ fi síbẹ̀. Arákùnrin yìí wá wálé sípínlẹ̀ Jigawa ń bẹ̀ pé kóun tiẹ̀ débẹ̀ o nílé ìwòsàn tóun ní kí wọ́n ṣí o, tóun kówó lẹ̀, tóun mójútó o, tó yẹ pé nígbà tó fẹ́ ṣí AC tó wà nínú hospital yẹn, A máa lọ bíi 15. Fáànù tó máa wà ńbẹ̀ a máa lọ bíi 10. Bẹ́ẹ̀dì tó wà ńbẹ̀ a máa lọ sí bíi 50. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn gbà tárákùnrin máa débẹ̀, kò bá AC kọ́ṣó, kò bá fáànù kọ́ṣó. Nínú àwọn bẹ́ẹ̀dì, mattress bíi 50, 50 tó rà, bóyá lójú 12 tí wọ́n bá ń bẹ̀ lọ. Eléyìí gbìyànjú láti fẹ́ ṣe pẹ̀lú èròǹgbà rere káwọn èèyàn ẹ̀ kí wọ́n lè rí nǹkan dé bá, ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n wà lábẹ́ ẹ̀ ni wọ́n kówó yìí gba bòmíì. Bàbá wa fẹjọ́ ọrú àwọn eléyìí ṣàjọ EFCC tí wọ́n mú wọn ṣíkún, tí wọ́n gba dúkìá tó wà lọ́wọ́ wọn, kò burú, kò léèwọ̀. Eléyìí tájọ EFCC fi síta, á lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. A dẹ̀ ń bi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo pátá bá lè kó láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ EFCC lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbé síta, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, nítorí pé ọ̀rọ̀ ìjọba tó wà lóde ní ìsinyìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan o. Ohun tó bá dé bójú, ó máa dé bá mú ni. Arúgbó pọ̀ ló gbẹ̀yìn tẹ̀ ń láǹfààní láti máa wà àjọṣe wò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Ọba mi Èdùmàrè. Ẹ máa like, ẹ máa comment, ẹ máa share, ẹ subscribe sí ẹ̀kẹ́ lè máa gbónírúurú àwọn ọ̀rọ̀ tó ṣe kókó eléyìí tá a mú wá. Títí ọjọ́ míì tá a máa pàdé, eré àtayọ̀ lọ́ọ̀dẹ̀ wa.